Ojú làwọn o, Ọlọ́run ló mọ ọkàn ẹni. Àfojúfẹ́ ni, má máa fọkàn fẹ́ ni. Ìwà dùn, ó dùn jóyin lọ, ẹbí wa dùn, ẹbí aláyọ̀ ni, ilé wa dùn, ó dùn jóyin lọ, ẹbí wa dùn, ẹbí aláyọ̀ ni, ẹbí wa kì í ṣe bí kẹ́bí, ẹbí tí a, ẹbí aláyọ̀ ni. Nínú oyin làwa mẹ́, nínú ìrẹ́pọ̀ àwa ń jayọ̀, ẹ̀wọ̀n ẹbí wa, ẹbí aláyọ̀, ó jẹ́ darapọ̀ mọ́ wa nílé wa, ilé wa dùn, ọkọ ní fọṣọ, ilé wa dùn, ọkọ ní pọ́nmi. Ilé wa dùn, ọkọ ní lọ́ta.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Where is she? Yeah, you want to go? Let me check it. Oh, no. Yeah. Ẹ bọ́ síta o. Ibi tẹ́ bá wà kẹ̀yà bọ́ síta. Ah!
Ẹ̀yin òṣìṣẹ́ kankan, ẹ̀ ṣiṣẹ́ kankan látàárọ̀.
Èmi ṣiṣẹ́, mo ṣáà ti fà bọ́.
Ta ló gbà mí?
Àǹtí Rúkẹ́. Who stole the meat from the
Ta ló gbà mí? Ta ló gbà mí?
Ọ̀rẹ́ mi kọ́ ògbó.
Ní ta ni? Ó dà mí lókùkà mọ́, mi lókùkà mọ́, mi lókùkà mọ́.
Kí lè máa ṣe Ẹ fẹ́ wọlé lọ àbí?
Mi lókùkà
Káwa bàbá yìí máa ṣe.
Ta ni? Ta ni? Ẹ̀yin Ẹ̀yin ni.
Mi kọ́. Èmi kọ́, èmi kọ́, èmi kọ́.
Àbẹ́yìn. Ta ni? Má níta ìgbà mi kan wá. Yéé! Má pariwo. Àmì ṣe. Iye oye oye má gbélé.
Lè dín ní o.
Wọ́n jẹ ìbàjẹ́.
Kí má jẹun kọ́.
Ṣé ẹ̀yin ló yẹ kẹ́ mìíràn láyìn bàbá ọkọ yín?
Yeah, take. Oh, you still have your mouth. Mommy, I want
Ẹ ti rí, ẹ ti rí àbí mo bá jẹun.
Mommy, I want fish. Ah, mommy,
Bàbá ọkọ yín.
Ẹbí tí a, ẹbí aláyọ̀
Tó bá mú ẹran mi bá gbẹ.
Ẹ play jọ.
1-0. 1-0.
Ilé wa dùn, ọkọ̀ ní lọ́ta. Ilé wa dùn, ó dùn tó ní lọ.
Barrister, ẹ wo, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ mi. Bí mo ṣe ṣàlàyé fún yín yẹn, bó ṣe máa rí nìyẹn. Bẹ́ẹ̀ mi ṣe fẹ́ nǹkan mi ni, ah, èmi ló ṣàlógún mi. Ẹ̀hẹ́n. Ẹnikẹ́ni tí ò ṣàǹfààní fún mi nígbà tí mo wà láyé kò lè jàǹfààní mi tí èmi bá kú. Of course. Yes, mo ṣe fẹ́ nìyẹn, ṣe ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Thank you. Bye bye.
Miwa.
Yes.
Ẹ má bínú, from your conversation. O ti ṣe will ẹ ni?
Of course.
Ah, ọ̀rẹ́, ẹni tó bá fẹ́ kílẹ̀ ẹ̀ dàrú nígbà tó bá kú, nǹkan tí ó kú ṣe nìyẹn. From the way you are talking, you haven't done yours, have you?
I haven't. I don't need to.
What do you mean you don't need to? Everyone needs to. You know the importance of this now. You are learned, my friend.
I know. But ní side ti tèmi, reverse is the case. Ẹbí tí ò bá sí ìfẹ́ àti ìrẹ́pọ̀ ni èèyàn máa ń ronú pé òkè báwo lọ ṣe fẹ́ pín ogún mi tí n bá kú tán. Ṣóyún ní ẹbí mi tó bá gbọ́ àgbàlá ìfẹ́, ilé wa ló ń pè bẹ́ẹ̀. Yes, I'm telling you the gospel truth. Tó bá rí ìfẹ́ tó wà láàárín ìyá mi àti ìyàwó mi, ìyàwó mi àtàwọn àbúrò mi, wà trip. Yeah. Tí ìyàwó mi bá fẹ́ ra aṣọ, tí ò bá lówó méjì, kò ní ra aṣọ o. Torí ó máa ra tẹ̀, ó máa ra tí màá mú. Tó bá fẹ́ ra gold, ó máa ra tòun àti ìyá mi.
Really?
Yes! Ṣorí àwa mú nǹkan bíi wípé nǹkan ayé máa bá ayé lọ ni. Pàápàá jùlọ, a ní belief pé nǹkan téèyàn kan ní wa bá ní, gbogbo wa pátápátá lájọ ní. Bá ṣe ń gbé nìyẹn for years and we're good. So ìfẹ́ ló ṣe pàtàkì, pàdé mi.
Really?
Yeah.
Mo tẹ̀ tún rí ẹ̀kọ́ kankan bẹ́ẹ̀ nìyẹn. Ìyẹn ni pé ìfẹ́ ló yẹ ká jẹ́ kó máa gbinlẹ̀ nínú ẹbí wa.
Bẹ́ẹ̀ ni, sórí tí ìfẹ́ ò bá sí, will yẹn gan ò ní work. Will yẹn gan lè dá wàhálà lẹ̀ because ó ṣeé ṣe kí will yẹn fi síbì kan ju ibì kan lọ. You can't be perfect.
Thank you, my friend. Mo tún kọ́ ọgbọ́n kan nìyẹn.
Yeah. We learn every day, not a problem. We learn every day.
Thank you. So báwo ni nǹkan tó wà nílẹ̀?
Yeah, well, mo ti bá wọn fà seriously. Ó dẹ̀ likely kó jẹ́ pé àwa máa wà alright financially. Yeah, so for these issues.
Ẹbí wa kì í ṣe bí kẹ́bí. Ẹbí tíá, ẹbí aláyọ̀ ni.
Irọ́ ni, irọ́ lẹ̀ ń pa. Ṣe ti bá ẹgbọ́n òun tẹ̀ ṣe rántí mi.
Ṣé kì í ṣe mi?
Ẹ̀yin ni àǹtí Rọ́mọkẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Bọ̀bọ̀ oní ṣòkòtò tó ń tínrín yẹn tó máa ń wá yín wá, tó yẹ pé á dúró sẹ́nu gate, ẹ̀yin á lọ bá ẹ kọ́kọ́ sinra yín lọ, ẹ̀ tún wá ní òun náà sí yẹn padà, ẹ̀ tún sinra yín lọ, ẹ̀ tún ní òun náà sí yẹn padà, tó ń gbé ní next street, ó tọ́jọ́ mẹ́ta tàrí níbí báyìí.
Ẹ dúró ná, báwo lẹ ṣe mọ̀ pé bàbá yẹn máa wọ ṣòkòtò tó ní tán sẹ́yìn? Báwo lẹ ṣe mọ̀? Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni, nǹkan tó piss me off nínú bọ̀bọ́ yẹn gangan ni first one nìyẹn. Secondly, mo ṣe fi bùkátà, mo fi lè dànù. Ẹ mọ̀ pé mi, nǹkan tí mi bá ní jẹ́ mi kì í fi ń ronú.
Ìbọ̀dé máa ti ṣe bẹ́ẹ̀ yẹn. Ibo má ti lè dànù. Ẹ̀yin ò mọ̀ pé a máa ń wá ọ̀rẹ́ kan rẹ̀ ni, à ń wá ọ̀tá kọ́ta náà.
Ẹ gbọ́ngàn tó wá sọ wípé òun ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ ọlọ́rẹ̀ẹ́ dọ̀rẹ́ nǹkan. Ṣé mi nílé dànù ni? Sister Romoke, bọ̀dá yìí ò dé bad o. Bàbá yóò bad. Ṣé o ní interest ní kí n fún ẹ ní contact ẹ?
Ẹ má gbé wa. No, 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 no. Ẹ Sister Rónkẹ́, ẹ̀yin náà ṣàmọ̀ ẹ pé àǹtí Ọmọ́wùnmí àwọn ti lọ.
Ẹ kí ni mo gbọ́ tẹ̀sán sí yẹn?
Ṣé lóluwà?
Ah, irọ́ o, mi lólúwa o.
Ẹ fẹ́ kí n bẹ?
Mi lólúwa.
Ṣé fẹ́ kí n bẹ?
Wọ́n ìyàwó ẹ̀ ní sùúrù. Ah, ìyàwó. Báwo lẹ ṣe mọ̀ wípé ó ti ní boyfriend? Ah, ẹ dúró náà, ẹ dúró náà. Báwo lẹ ṣe rí gbogbo? Mo fẹ́ kẹ́ analyse bẹ́ ṣe rí. Kó tó di pé ẹ fẹ́ ẹ̀gbọ́n wa o, ẹ explain ẹ̀ fún wa. À ń gbọ́.
Èmi oníwà tútù bẹ́ẹ̀ yàdá. Èmi tí mi sọ tó bá fomi sí mi lẹ́nu báyìí, ibẹ̀ ni ẹ máa bá.
Gẹ́lẹ́. Ẹ sọ̀rọ̀.
Ẹ
Àwọn ọmọ mi wọ́n sọ̀rọ̀. Àtọ̀ ẹ ó yà continue.
Ẹ jẹ́ sọ̀rọ̀.
Ẹ ní.
Ẹ̀wẹ̀ bí wa, ẹbí aláyọ̀, ó jẹ́ darapọ̀ mọ́ wa. Ilé wa, ilé wa dùn, ọ̀tọ̀ ní fọṣọ. Ilé wa dùn, ọ̀tọ̀ ní pọ́nmi. Ilé wa dùn, ọ̀tọ̀ ní lọ́jà.
Hi, darling, how are you? I'm fine, darling. Ṣé wàá okay?
Kọ́lápọ̀, ìwọ àti laptop ẹ̀ ṣá, àárọ̀, ọ̀sán, ìrọ̀lẹ́, àṣálẹ́, ìwọ àti ẹ̀. Tó bá jẹ́ pé mi ládọ́lá ni, má ti pè é lẹ́jọ́.
Mọ́mì kò tó yẹn.
Ìyàwó ẹ̀ kejì rè òun fún látẹ̀sọ́ gbà wá fúnra wa lọ́nu ilé.
Ṣé yìí nǹkan pọ̀ lórí ẹ̀ ni? Businesses wà lọ́tọ̀. Then èèyàn á fẹ́ mọ nǹkan tó ń lọ ní ìgboro ayé. I Google and do all those things. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ọ̀rẹ́ òótọ́ ni ṣá. Irinṣẹ́ ẹni náà ni kí náà pè ẹni. Ọkọ mi, ṣó gbàgbé ibi tí mo ní mò ń mú tìbí lọ láago 12 ọ̀la?
Owó tibí tí mo bẹ̀rẹ̀.
Ah! Mo ti gbàgbé.
Ó gbàgbé dídí ya Kọ́lápọ̀.
Ẹ má bínú, mọ́mí, ẹ má bínú. Honestly, mo ti gbàgbé, mo ti gbàgbé. Mi mú nǹkan kan wálé o.
Báwo la ṣe fẹ́ ṣe báyìí?
Ok, tó bá ti dàárọ̀ láti mi bá ti lọ síbi iṣẹ́ tán, ẹ ní kíkan náà àbúrò mi wá bá yín gbà. Á dẹ̀ lọ bá yín sàn.
Ah, oṣù ọkọ mi ojú mi tiẹ̀.
Àmín. Èmi lẹ mú ọmọ yín lọ.
Èmi fẹ́ fásitì lọ. Èmi mo fẹ́ sáré ṣe Indomie fún ní kíchìn. Sí tutù ẹ̀dá dìde mi.
Ẹ̀yin lẹ tún fẹ́ ṣe Indomie fúnra yín.
Ó ní ọwọ́ mi lòún fẹ́ jẹ.
Ẹ yà kọ́ bẹ̀ dàdé.
Ṣáàjẹ́ tẹ̀ nǹkan mi lọ́rùn o.
Imagine. Ìwọ́n gà máa sùn ní kẹ̀kẹ́ ni.
Jẹ́ ẹ tẹ́ lọ́rùn.
Wúrà gbogbo èèyàn ló máa ń yọ̀ sí lọ́rùn.
Àbí?
Okay. Ẹ kúkú ṣe kó pọ̀ kí mi àti ẹ̀jọ̀ jẹ́.
Na okay then.
Kẹ́mi báwo?
Ah, oh, okay, manager.
Ẹ̀wọ̀n ló ṣe.
Mo ṣe tán náà.
Wá, mo ń gbọ́ nǹkan nínú ọ́fíìsì ọ̀gá, ta ló wà ńbẹ̀?
Àbúrò ọ̀gá ni.
Ọ, ọmọ tó gbádùn tó ní respect yẹn.
Ah, kí lẹ mean by pé ó rude?
Ṣó ní respect ni? Èrè tí wọ́n rí ojú ẹni tó ní respect.
Wọ́n nice gan o, tí wọ́n bá wá síbí báyìí wọ́n máa ń fẹ́ mi lówó dáadáa. Wọ́n dẹ̀ máa ń ra nǹkan wá fẹ́ mi ṣá all the time.
Ẹ nǹkan tó ṣe dá lọ́dọ̀ tí wọ́n nìyẹn.
Kí lẹ rí tẹ́ fi sọ pọ́n rude?
Nǹkan tó ṣe dá lọ́dọ̀ tí wọ́n nìyẹn.
Ẹ nà.
No wonder. Well, àwọn ìjà kó lórí sharp time. Wà á ṣẹ́rí àtà.
Ah, àwọn èèyàn ń gbórí wọlé.
Sure. Ẹ jẹ́ kó o pé o.
Àwọn ò máa pé.
Hello? Oh, Jídé, jẹ́ kó wọlé. Thank you. Hello? Jẹ́ kí n pẹ́ padà. Yà wọlé. Báwo ni ṣe? Ṣé wàá fi?
Báwo ni iṣẹ́?
Má jẹ́ kí n dá ẹ dúró jọ. Torí mọ́mí àti máa retí ẹ seriously.
In fact, wọ́n ti pè mí tẹ̀mẹ́ta bí ṣe ń bọ̀ lọ́nà pé ṣé mo ti dé bí báyìí?
Bá mi kó yẹn fún wọn. Then 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Ìwọ náà fi lè gbé cap.
Ẹ ṣe gan sá, ẹ ṣe sáyẹ́rìn tó máa lọ.
Mo fẹ́ kó dalẹ́ kó di òbí o.
Yeah! Receptionist! Receptionist!
Madam, ẹ jókòó, ẹ jókòó sir. Sir, ẹ̀yin náà ẹ jókòó.
Ẹ pẹ̀lẹ́ wá. Báwo la ẹ̀gbọ́n mi? Ẹ jókòó. Ẹ jókòó sẹ́. Já lọ sínú ọ́fíìsì wọn tiẹ̀. Let's go.
Doctor! Bọ́lá mi! Ah! Bọ́lá mi! Ah! Doctor, Bọ́lá mi ti kú! Bọ́lá mi! Bọ́lá mi! Ah! Doctor! Bọ́lá mi! Ah!
Oúnjẹ ní sùúrù wà sílẹ̀ fẹ́. Oúnjẹ wòye ó lè wọlé àìwọ́ dúró wà. Wọ́n ní jẹ ìlú. Àìwọ́ bí jẹ ní sùúrù.
Ìyábọ̀.
Ta nìyẹn?
Peter ló sọ̀rọ̀.
Kí lẹ fẹ́?
Ṣílẹ̀kùn. Ah ah, látà. Ẹ mo fẹ́ gba kírun 102 ni. Kírun 102.
Fún kiri mọ́ lọ. Ó dàbọ̀.
Mo ṣe ilé ìtẹ̀tẹ̀ wàhálà tẹ̀ fún mi tí wọ́n máa rojọ́ mi kiri ló tẹ́ mi ìfẹ́ wàhálà o. Wọ́n máa rojọ́ kiri ń sìn yín. Ẹ wò ẹ máa lọ, ẹ máa wọ́n ní jẹ́ ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Wọ́n máa gbé òṣì nítorí kìíní.
Ìyàbọ̀ manager. Àbójú mi ń ṣàárẹ̀.
Wà Peter, come here. Àwọn kí ni problem náà? Tí kò bá ṣe pé Peter, má ṣẹ̀ṣẹ̀ gbé Peter, tí kò bá ṣe tó mọ́ wá sóòtẹ́ yìí ni.
Mo kàn wá gbá.
Wà á ti lọ, Peter, wà á ti lọ.
Ah, manager, kọ́kọ́rọ́ lásán ni.
Àdúrà mi ní fún ẹ pé Ọlọ́run jó ṣẹ̀ṣẹ̀ gbé o.
Ẹ má bínú.
Kí ni mo ní o bá ṣe?
Ẹ má bínú, ẹni máa ṣẹ̀ṣẹ̀ gbé.
Bó tó bá ti ṣẹ̀ṣẹ̀ gbé nù òtẹ́ tàwa yìí, ọ̀nà ìlú tó máa lè gbọ́ òní lu seconds. Sákìlẹ̀ tàmá rẹ́dì, ọ̀nà try mi kò dán mi wò.
Manager, kọ́kọ́rọ́ ni.
Ẹ̀mí ṣe ohun tó bá mi sọ̀rọ̀, máa wọ̀ sí tọ́ lọ.
Ẹ má bínú. Ẹ má bínú.
Kí n má pẹ́ lórí ní kí n kí ṣí má bàa mi bẹ̀. Anything tó bá ti jẹ́ document kó mi wá bọ̀.
Mo nice condition.
Seriously. Sórí bẹ́ẹ̀dì kékeré wà ní.
Ẹ nà, UK ló lè. UK ló lè.
Ibi ilẹ̀ wà ẹ̀ ń gist.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ gbọ́ kankan ni.
Pé kí ni?
Pọ̀gà ti kú. Èmi kọ́ mo sọ fún yín.
Wá wá. Jésù ọkọ̀ òpó. Sálárì Olúwa.
So salary ló wà important sí àbí? Ẹ̀mí ọ̀gá wà important sí ẹ̀.
Ó fún ọ ní, ó mọyé gbèsè tí mo ti jẹ sílẹ̀ ní ó tẹ̀lé bàtà kan tí mo ti rà á sí, mo ti sanwó ẹ̀.
Fún mi fẹ́ sanwó ilé mi báyìí.
Ẹ́ kí ni mo gbọ́ tó sọ?
Owó fún mi lẹ̀, o lè understand.
O lè understand. Eléyìí ò gbádùn. Ọ̀gá kú, kí ló wá kàn mí? Mo jẹ́ fámílì ọ̀gá. Lẹ́yìn kan sanwó.
Ah, manager, ẹ ṣé gan, ẹ ṣé.
Ah, kò tọ́ pé kò sí problem. But accountant, mo fẹ́ kí mo kàn pé ṣé ìyàwó ọ̀gá ṣọ́mọ̀ ń pa àwọn ìṣà?
Mọ̀ ń pẹ́. Ẹ wọn ò mọ̀ ń pẹ́.
Torí ó lè tí ìyàwó ọ̀gá ń rí inú owó yìí o.
Ṣètì nígbà tí èmi máa ṣí àkáǹtì fún Mr. Joseph, orúkọ àbúrò wọn òun ni next of kin. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ẹni tí wọ́n bá fi jẹ next of kin, òun ló ní owó, òun ló ní access sí account. Ẹ̀hẹ́n. So kí la fẹ́ ṣe? Àbúrò wọn náà ló ní nìyẹn. So nǹkan tẹ́ ẹ̀ máa ṣe fún mi nísìnyí pé owó tó bá ti ń wọlé sọ́dọ̀ tiyín, àkáǹtì tí mo fún yẹn òun ni kẹ́ máa send ẹ̀ sí.
Ìyẹn àkáǹtì àbúrò ọ̀gá, kò sí problem, kò sí problem.
Òun ló ní gbogbo ẹ̀. All right, ẹ ṣé gan, it's nice. All right. Any nice day, yeah, bye.
Then nice time. All right. Ah.
Kí ni lady yẹn wá sọ ń sìn?
Bákan náà ni.
Bákan náà ni.
Bẹ́ẹ̀ni.
So ó mean pé àkáǹtì àbúrò ọ̀gá ni wọ́n máa sanwó sí sìn.
Ah, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Irú àwọn family wo nìyẹn náà?
Ah, àbí kí la máa ṣe? Àwọn ló tẹ̀ wọ́n. Bọ̀ èyí tó ṣe kókó ni pé ẹ sáré lọ, ẹ lọ ṣe àwọn àkáǹtì tó wà nílẹ̀, kẹ́ ẹ ká mọ̀, àjẹ pákó. Sọ àwọn fáìlì yẹn.
A ó pàdé létí odò, tẹsẹ̀ áńgẹ́lì ti tẹ̀. Tó mọ́ gàrà bí kírísítẹ́lì lẹ́bàá ìtẹ́ Ọlọ́run. A ó pàdé létí odò, odò dídán dídán dídán.
Dáa ká forúkọ lórúkọ. Kò dáa kí wọ́n jì sí ojú òbí ẹ̀rọ mọ́.
Ẹ̀yà wọ́n mímọ́ lẹ́bàá odò.
Ara ayé àwọn ẹ̀bẹ̀ Báyìí, ta ni ó pé kò dùn ún? Ẹkún ní lọ́tùn lósì. Ta ni ó ṣe tí ò ní bara jẹ́?
Ìbànújẹ́ ayé ò ṣe wá bí kan gbà lọ.
Olórí ẹbí. Ẹ jẹ́ kó wọ́n sùn, torí pé kò sí ẹni tí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ nínú ilé ẹ̀ tó máa gbalò tó máa máa jó. Arúgbó kùjẹ́kùjẹ́ gan-an ó kú. A máa rí èèyàn nínú ilé yẹn tó sì máa máa sunkún, tó máa máa ní fílò arúgbó tó kú yẹn gbèlè ń ta sí ọmọ kékeré. Olórí ẹbí o, ẹ jẹ́ kí wọ́n sùn. Àdúrà ní kẹ́jẹ́ ká fi máa ran inú ilé yìí lọ́wọ́, ká má rí àtẹ̀yìnkú mọ́, ká má rí ikú ọmọdé mọ́. Àbí ta ni ò dùn? Kò sẹ́ni tí ò dùn. Pàlímọ́tò, kò sẹ́ni tí ọwọ́ jẹ́ òkè ń bà, kò mójú kò mọ́ra.
Aṣọ ìbora mi dà, àbọ̀kọ́ mi. Kọ́lápọ̀!
Kọ́lápọ̀ ti ṣàìsí, ó ti lọ́ọ́ bá wọn donílé donílẹ̀ nísàlẹ̀ yẹ̀pẹ̀. Ṣùgbọ́n ẹ mọ́ fi ẹkún ṣera yín léṣe, kó máa tún jẹ́ pé àìsàn látún mọ́ wò ń wò bá tún yá. Ẹ má jẹ́ tó wá di àárẹ̀ sí lára o. Kó má tún jẹ́ owó mi láti máa ná mọ́ mi. Ẹ dákun torí Ọlọ́run fọlọ́run bá bẹ̀ yín.
Yeah. No, that button now. You've forgotten so soon. Play this one, John. Yes, this one. Press that, press that. Press that one. You're not pressing it. Ẹ má pàdé, ẹ sílẹ̀, bá ń sílẹ̀ bẹ́ẹ̀. Ẹ bá ń sílẹ̀.
Uncle. Uncle Ọlájídé, mo gùn kẹ́ńsì, mo try láti ṣílẹ̀kùn yàrá mi, but tó dà pé ẹ ti bá mi tì.
Oh, ẹ má bínú pé mi rántí sọ fún yín. Èmi mo bá yín pack àwọn ẹrù yín. Mo ti bá yín kó everything sí yàrá ọmọ yín. So bẹ̀lẹ́ máa for the meantime.
Ah. Mọ́mì, mo fẹ́ wá rí yín ni mà.
Èmi
Mọ́mì.
jókòó.
Mọ́mì, máa wọlé jẹ́ wà báyìí mà.
Adùnọlá, a ní kó jókòó.
Mo wà òkè mà.
Ọ̀dà mi lọ.
Mọ́mì, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi.
Kí n dáríjì ẹ́.
Bẹ́ẹ̀ni mà.
Ṣé ó ṣe mí ni?
Mọ́mì, ó dà pé mo ṣẹ̀ yín. Mọ́mì, ṣé rí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ sí mi lánàá? Látijọ́ tí mo ti darapọ̀ mọ́ ìdílé yìí, ẹ ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí mi rí. Òun ni mo ṣe jókòó ni mo rò wípé tí mi ì bá ṣẹ̀yìn, ẹ ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí mi. Mo ṣe ní kí n wá tọrọ àforíjì lọ́wọ́ yín pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tí má ti ṣe, ọ̀nà kan náà tí bá ti gbà ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi máa. Ẹ mú mi gẹ́gẹ́ bí ọmọ. Ẹ mọ̀ pé ọmọdé ara mi ni mí. Ọmọdé ò dẹ̀ ní mẹ̀kọ́ jẹ́ kó má ra lẹ́nu.
Ẹ jọ̀ọ́ mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́. Kúkú síbi tẹ́ máa tì mí sí.
Foríjì mi, tó bá jẹ́ ìrànlọ́wọ́ ọ̀rẹ́. Tí bá sọ fún ẹ pé o ṣẹ̀ mí, tó bá lọ ṣẹ̀ mí, á jẹ́ pé o ṣẹ̀ mí nìyẹn. Àmọ́ ní ti dáríjì, Ọlọ́run ló ní ìdáríjì lọ́dọ̀, èmi ti dáríjì ẹ́.
Ti dáríjì mọ́mí.
Ó ti parí. Kí ni tó fẹ́ ṣe? Kí ni tó fẹ́ máa ṣe? Ẹ báwọn ọlọ́pàá wà mẹ́ má ṣe lọ má jẹun bọ́dọ̀ ẹ̀.
Mọ́mí, ẹ jọ̀ọ́ jẹ́ ń bá yín ṣe ẹ jọ̀ọ́.
Níbi mi ìbínú sí ẹ náà tó tọ́ ó ti tán nìyẹn. Mi ò fẹ́ dẹ́ láàmú ni.
Ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ ẹ ṣé ẹ ṣé mọ́mí.
Ènìyàn lènìyàn yóò máa jẹ́ ènìyàn, ènìyàn, ẹbíkẹ́bí. Wàládégún, wàládé ògùn ọmọ mi. Ó ènìyàn, ènìyàn, ẹbíkẹ́bí.
Àǹtí, ẹ jọ̀ọ́, kí lẹ̀ ṣe?
Mo fẹ́ mu tíì, mo wá mu tíì fúnra mi.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin lẹ gbé tíì yẹn síbẹ̀ yẹn tẹ́ fi ń pò? Àǹtí, ṣé mo pé ẹ̀yin ní tìjú pa? Tó bá fi oúnjẹ lọ̀ yín nínú ilé yìí, ṣé ó tọ́ sí láti la ẹnu pẹ̀ fẹ́ jẹ? Ẹ mọ̀ pé irú yín gangan ní ẹ̀kọ́ gbé oúnjẹ fún mi, ẹ̀kọ́ máa fi bẹ̀ẹ́ pé à wọ́n jẹun o, kẹsàn-án pé rárá, oúnjẹ ò tọ́ sí mi. Ẹ ní tìjú o. So ó rò pé mi ò mọ̀ pé ìwọ ló pa ẹ̀gbọ́n mi. Ha, mi ṣe ń wù ẹ́ ni. I am not sure. But by the time tí bá gbá ẹ mú, mo ṣe ń fi mú fílẹ̀ kákàkiri ni. By the time it is done on me, by the time I am 100% sure wípé ìwọ ló pa ẹ̀gbọ́n mi, ha, inú ilé yẹn á máa gbóná mú ẹ o. I swear with my life, máa ju ẹ lójú. Wàá rò pé ṣé Rọ́mọkẹ́ tó mọ̀ nígbà yẹn òun kọ́ lélẹ̀. Aláìní tìjú òṣì, apààyàn, ìyàwó òṣì, aṣẹ́wó, aláìní tìjú, ebú òun ló tún kùnà o. Títí fún lọ́rọ̀, òpònú òṣì, máa jẹ́ lójú o. Ọ̀dẹ̀ wa mutí, mutí, ọ̀fọ̀n, àfi kó jẹun, òpònú, ó bó ṣe rí.
Rọ́mọkẹ́, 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 ṣó ti ṣe gbúre tí mo ní kó ṣe fún mi?
Ẹ mọ̀ ń bọ̀ ẹ sáré wo síìmù yìí tán.
Ó dìgbà tó bá wò tán kó tó lọ sí nǹkan tí mo ní kó ṣe fún mi. Ṣé òun ké tí sápò mi?
Mọ́mí, jọ̀ọ́, mo fẹ́ rí yín.
Ṣé kò sí láburú?
Kò sí mọ́mí.
Èmi náà ni mo jókòó yìí, máa sọ nǹkan tó bá fẹ́ sọ. Ọ̀rọ̀ láàárín èmi àti yín. Ọ̀rọ̀ láàárín mi àti ẹ̀. Àjù. Gbogbo àwọn tó jókòó kalẹ̀ yìí sí. Nígbà wo ni wọ́n di àlejò nínú ilé tó di ẹni tí ò lè sọ̀rọ̀ lójú wọn? Tó fi di tó fẹ́ máa pè mí tẹ̀ kó tó sọ̀rọ̀. Wo kò sọ mi níbi àbòsí o, kò dẹ̀ sí ẹsẹ̀ mi níbi èké. Tó bá ti di tá à ń tẹ̀ fún à ń yẹ̀ máa sọ̀rọ̀ yẹn, ó ti bẹ́kì, ó ti bá àbòsí dé. Tó o bá mọ̀ pé tó o fẹ́ bá mi sọ, ó ṣe pàtàkì, ó ṣe kókó, wàá sọ lójú gbogbo àjọgbọ́. Mo ń gbọ́ bẹ́ẹ̀ bá dẹ̀ lọ́rọ̀ sọ kẹ́ ẹ̀ dìde. Ọmọ.
Manager hotel ni wọ́n sọ fún mi wípé Uncle Ọlájídé wọ́n fáwọn ní instruction wípé gbogbo owó tí hotel bá pa, wípé account àwọn ní kí wọ́n máa sanwó yẹn sí, and being a signatory to the account for company, kò sí bí n ṣe lè gba owó tí n bá ní ìdánwò, and wípé wọ́n kó àwọn vital documents kan
Kúrò ní ọ́fíìsì ọkọ mi àti gbogbo àwọn ìwé, gbogbo account tí èmi àtọkọ mi ní àti ìwé àwọn properties tó kù tí ọkọ mi ní. And èmi dẹ̀ wá expect pé tí Uncle Ọlájídé bá tiẹ̀ máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn mà, ó yẹ kí wọ́n tiẹ̀ lè fi tó mi létí before doing anything.
Orí ẹ̀ ò pé fọ́rọ̀ tó sọ yẹn. Àgbàlá kí ló jẹ? Mo ní orí ẹ̀ ò pé fọ́rọ̀ tó sọ yẹn. Who are you? Tí èmi máa fi máa sọ fún ẹ kí tó tẹ̀sí sí ọ lórí property ẹ̀gbọ́n mi àbí? Ó ń ṣí èrè. Orí ẹ̀ ò pé. Can you just imagine? Mo mi máa gbọ́dọ̀ tí wèrè ẹ̀ sọ fún mi.
Bọ̀dá Ọlájídé, kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí sí mi? At least látijọ́ tẹ́ ti mọ̀ mi, ṣé mo rude sí yín rí? Respect is reciprocal. Mi expect pé ó yẹ kí ẹ máa sọ̀rọ̀ sí mi báyìí. If not for anything, bí mi bá tiẹ̀ jẹ́ nǹkan kan nínú ilé yìí, ìyàwó ẹ̀gbọ́n yín ṣáà ni mo jẹ́.
Kò ní dá fún ẹ.
Kò ní dá fún náà.
Kò ní dá fún ẹ. Kò ní dá fún ọ tó ní.
Àmín.
Ẹnu ẹ máa kọ fún kan tó jáde láti Kí ọmọ mi máa take permission lọ́wọ́ ẹ kó tó gbègbèsè ní orí company ẹ̀gbọ́n ẹ̀.
Àmín.
Bóyá gbéra sọ dìde. Wọ́n ní kókó sí ìjẹ́kùn wájú mi.
Wọ́n ní kò dúró rẹ̀ náà.
Okay. Madam signatory to the account ọkọ mi. Mo fẹ́ bí ẹlẹ́rìí jọ. Ní ìgbà tí ọmọ mi máa dá ilé iṣẹ́ yẹn sílẹ̀, àwọn ẹbí ẹ̀ wò náà jọ jókòó tó jọ ṣe ìpàdé. Àwọn mọ̀lẹ́bí ẹ̀ wò ni wọ́n jọ jókòó tó jẹ́ pé wọ́n jọ fọwọ́sowọ́pọ̀, wọ́n jọ gbé ṣe iléeṣẹ́ ẹ̀ kalẹ̀ tó fi di tó ní kọ́ ọmọ mi máa gba àṣẹ lẹ́nu ẹ̀ kó tó ṣe nǹkan tó bá wù. Dábìí náà lẹ́nu àti dáhùn mi, ó lè níyẹn. Ó mọ̀ pé afẹ́ ti fẹ́ àti mú fùrọ̀ ẹ̀dìyẹ. Ṣebí torí tó fẹ́ máa ṣe náà ni kò lè dẹ̀bi tiẹ̀ àti gbogbo ẹ̀ kò lè máa dá gbogbo ẹ̀ jẹ́. Ó fẹ́ sọ ẹ̀dá láṣẹ ṣe bí ló ṣe pa mí lọ́mọ. Wò ó, àṣírí ẹ̀ ti tú o. Wá wo ojú mi dáadáa. Tó o bá fẹ́ kí n rún ẹ lọ sí ibi tó rún ọkọ ẹ lọ, kó lọ kí ọwọ́ ẹ mọ́ ẹ bá ṣọ. Ṣùgbọ́n ọ̀yá sínú ilé máa gbóná mọ́ ẹ. Ìwé ẹranko játijàti.
Ẹgbẹ́ ṣì ṣàbẹ̀ gbogbo.
Can you just imagine?
Wọ́n fẹ́ mú bẹ́ẹ̀ fi yẹ pamọ́.
Ìwọ gbọ́ngàn ló yẹ kó fọ́ etí ẹ̀ gidi ṣe wọ́n.
Can you just imagine? Máa lọ́mọ ọdún kan tí idiot yẹn sọ.
Òní màá irú eléyìí kẹ̀.
Ogun bọ̀dá mi.
Fẹ́ wùwà
My brother.
Ó lè òṣì, ó lè, ó lè lẹ́nu fífẹ́, ó lè.
Àtìlá ó wá tó ogun, ogun o, ogun ee, ilé ogun, òun lógun jẹ́. Àtìlá ẹ̀dá ó wá di pàtàkì.
What? Kí ló ṣẹlẹ̀? Why are you looking at me?
I love you, Joseph.
I love you more, darling.
Joseph, can I live without you?
I don't get.
Ṣé o mọ̀ bẹ́ẹ̀ ni pé kí ibi iṣẹ́ or business kókó, take her away for like a month, 2 or 3. Báwo ni mo ṣe fẹ́ live tó sì ń lé?
Well, mo agree pé ó máa le. Máa le gan-an. I agree, but I know you, I trust you. Wàá ti psych ara ẹ̀. Okay. Ọkọ mi ò sí around for a while. Iṣẹ́ ló bá lọ, you cope. As usual, bó ṣe kó àwọn tẹ́dí àbí pillow. Wàá ṣáà mọ̀ pé mo ń padà bọ̀. But sincerely, I agree with you that it's going to be very, very hard. You will adapt.
Ènìyàn ẹbíkẹ́bí. Wàládégún wàládé o.
Òun pé ní ló ń Ṣọlá bàbá ọkọ mi. Actually ọ̀tọ̀ tẹ̀ níbi tí èmi fẹ́ sáré dé náà. Kódà mo ní kí n bọ́ ta nílé báyìí ní aago yín dún. Mo wá ní mi tó bẹ́ẹ̀ kí n má wàá jẹ́ pé màá máa gba bí lọ síbi tí mo bá fẹ́ lọ.
Ó ṣeun kó àpọ́nlé. Inú mi dùn pé wà. Ó rí ọ̀rọ̀ kan ni mo gbọ́ tó ṣe mí ń kàyéfì. Àmọ́ èmi mọ̀ pé ọ̀jẹ̀ fi irú aṣọ bẹ́ẹ̀ ṣẹ́gun. N tí mo gbọ́ ọ̀hún ni pé wọ́n ní owó tí wọ́n bá pa nínú òtẹ́ẹ̀lì pé kán mọ̀ dà sínú àkáǹtì kan. Èyí ò jẹ́ ení. Èkejì tó tún dàbí rẹ̀, wọ́n ní ẹ ti gba kọ́kọ́rọ́ ọ́fíìsì olóògbé lọ́wọ́ àwọn tó yẹ kí kọ́kọ́rọ́ wà lọ́wọ́ wọn. Àti pé ìyàwó olóògbé ó tún ti lé sínú yàrá ọmọ ẹ̀. Ó burú gan-an. Ohun tí ò dáa ò dáa, kò lóko méjì, kò dáa ni. Ìdí ni mo fi ní pè ẹ́ sákèésí ọ̀rọ̀ náà.
Ẹ jọ̀ọ́ gbogbo adé, ṣé Adùnọlá náà ló wá rògbò ẹjọ́ bẹ́rìbẹ́rì báyìí fún yín?
Ó jẹ́ fi tẹni tó wá ṣàlàyé ọ̀rọ̀ lẹ̀. Kókó ọ̀rọ̀ ni pé kí nǹkan mọ́ dàrú ká ṣàtúnṣe. Ẹni tó sọ̀rọ̀ ó fẹ́ ká ṣàtúnṣe ni.
Ó dára bọ́kọ mi. Níwọ̀n ìgbà tí ẹni tó wá rojú ò ti lórúkọ, a jẹ́ pé ẹni yòówù tí ì bá jẹ́ onítọ̀hún parọ́, òótọ́ ló sọ. Ṣé mọ̀ pé ẹnu ẹ̀yin àgbà náà láti bá pé èèyàn kì í kéré nídìí nǹkan ẹ̀, àti pàápàá wọ́n ní ọ̀nà oko á mọ́ padà. Báyìí ní í ṣe ṣe nǹkan mi kò padà rí látijọ́ ta láyé ti dáyé. Èmi ni mo nílé. Ìgbàgbọ́ mi dẹ̀ ni wípé ìjọba inú ilé yẹn ọwọ́ mi ló wà. So gbogbo bọ́n ṣe ṣàlàyé fún yín yẹn bẹ́ẹ̀ náà ló ṣe rí.
Òmí, bọ́mọdé bá tiẹ̀ ń ṣe bí ọmọdé, àgbà á sì fi làákàyè gbé ọ̀rọ̀. Ó ṣe ló làákàyè lórí ọ̀rọ̀ yìí. Kù díẹ̀ káàtó. Kódà ó ṣe làákàyè rárá rárá rárá. Ó hùwà bí àgbà o, yá ṣàtúnṣe.
Ìmọ̀ ò Gbádébọ̀ ẹlẹ́nu gbọ́rọ̀.
Àbẹ́lòmíì ti ń jẹ́ Gbádé mi. Ṣé mi náà ló ń pè?
Gbádébọ̀, ara tèmi ló ti ṣe àbí ara àwọn bàbá ńlá yín? Bẹ́ẹ̀ ni. Gbọ́ kí n ti ọ́ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Gbádébọ̀, ṣé ìwọ ló bá mi bí ọmọ mi ni àbí mi ni mo bí nǹkan mi? Ó ti jẹ dòdò, kí lẹ́nu ẹ ṣe fẹ́ gbòdòdó ọ̀rọ̀? Àfi tsọtsọtsọtsọ túnjọ mo ti mọ̀ ẹ́ láyé yìí Gbádébọ̀, tsọtsọtsọtsọ iná làlejò tó wà lára ẹ̀. Kí ló dé tágbàlagbà máa rí ọ̀nà lẹ̀ báyìí tó dẹ̀ máa mórí wọgbó? Èmi lèmi ò ní làákàyè yẹn o. Èmi ni yèmí ra. Ṣé bẹ́ẹ̀ mi lò pònú? Àbí ńgbà tán ọmọ mi tí wọ́n fọ́ fún tán gbé mu, èmi ìyá náà tún joyè ayírádà. Àbí mo joyè ayírádà, o ò lẹ́bi. Ọ̀rọ̀ kúkú tọ́ sí ẹ lẹ́nu. Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹni jàmàlà ẹ tí ò ṣanwọ́. Èmi tí mo fẹ̀gúsí ṣe nọ́mọ̀ fún ẹ ló yẹ ká dá lẹ́bi. Níjọ́ kìíní àná ńgbà tẹ́mi ẹ fẹ́ bọ́ sílé àlàpà tó ń gbé lábúlé yìí, ṣé bẹ́ẹ̀ mi lèmi bí ọmọ tèmi pé kó jọ kó torí Ọlọ́run, pé kó bá mi mú ẹ wá sáàrin ìgboro, kó bá mi fi lé gidi ilé alábàárà, kó bá mi fi bù ẹ láṣìírí. Ó wá jẹun oyó tán, ó wá kẹ̀tẹ̀fẹ̀ àbí ẹnu ẹ wá ń gbọ́ ọ̀rọ̀, èmi ló wá pè kalẹ̀. Ọ̀rọ̀ alálùbáríkà mo rò pé ó pè mí sí. Ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ alálùbáríkà ni mo rò pé ó pè mí sí. Èmi ló wá sọ fún pé iye tèmi rà bí èmi lèmi ò mọ́ tọ́pọ̀lọ́ tèmi ò pé yẹn o. Ó fẹ́ gbọ́ tí ìdájọ́ tèmi ṣe ìjọba nílé tèmi tí mi ò bá tó mo ṣe tí ò bá tẹ́ ẹ lọ́rùn, ṣé bí wọn náà bímọ, irú tó ṣẹlẹ̀ sí mi ẹ gbàdúrà ẹ kó ṣẹlẹ̀ sí wọn náà kó lè ṣèjọba nílé tiẹ̀ náà bó ti ṣe wù ẹ́.
Èmi náà.
Wo wá gbọ́ o, wọn ò tí ì rojọ́ fún ẹ o, ìwọ àtàwọn ẹlẹ́jọ́ yìí tó ládùn ọ̀la tó wá rojọ́ fún ẹ, ó sì ń padà bọ̀ wá rojọ́. Ẹ̀yin ẹni àbùkù, ẹni èèyàn yọ̀rọ̀ yìí tí wọ́n ìpọ́n lè yìí. Èmi bá jẹ́ pọ̀pọ̀rọ̀ rádaràda báyìí lọ pè mí sí ìbá wa dé inú ẹ̀ka ẹgbẹ́ ẹgbẹ́ núlẹ̀ ẹ̀ka ńlẹ̀.
Elédùmarè kò lójú rẹ̀.
Jogun kò dàbí ẹni ogún gbé. Omijé ojú rẹ̀ yóò parẹ́. Ọ̀dájú láyé o.
Ìlú níjọ́ tó ti délé ayé òun ò kábùkù rí àgbà tó lókè ẹ̀sùn tó ń pèlè gan èmi láyé èmi.
Ọ̀túnba ẹ̀rìn ẹ̀rìn kí á jàre.
Ṣé wọn lórí burúkú ni ẹni mo ti ṣe ń wẹ̀ ni? Ṣé mo pẹ́ ní òfin ẹni àdánù nìyẹn? Ìwọ máa ṣàǹfààní, ìwọ máa ṣe rere. Olórí burúkú ọmọ ọ̀rọ̀ kíran, ọmọ lẹ́lẹ́tọ̀ kì í tẹ́ni fún. Olórí òṣì, kí ni mo ṣe fún ẹ gan-an? Kí ni mo gbà lọ́wọ́ ẹ gan-an? Ẹ ṣé mo ti ṣe wú ẹyin níbi tí inú ẹ̀mí mi dé? Ó dàbẹ̀ ní pé kí n gẹ́lẹ́ báyìí, kí n máa gún ẹni odó, kí n dẹ̀ máa lù ẹni ọlọ́ni. Olórí burúkú máa ṣàǹfààní.
Bẹ́ẹ̀ni.
Ẹranko játijàti ọmọ inú gọ́tà.
Ṣẹ́ni mọ́ bóyá ń ṣe mí gan nìyẹn. Ṣẹ́ni tani kò kì í ṣe fún wọn kí ní ìyàwó bọ̀dá mi lẹ́yìn Yorùbá ni. Bí ṣe wí bọ̀dá máa ti lu ayé bàjẹ́, máa ti lu yín ṣe léṣe. Ẹ tún lọ, kí nìkan tó fún yín ní God láti máa lọ́jọ́ family fún ọ̀kú gbadé?
Jọ, kí ló ń lọ ẹ funfun? Kí ló ń lọ ẹ funfun?
Sorry, kí ló fún ẹ ní God àmọ́lá láti máa lọ́jọ́ family tàwa fún ọ̀kú gbadé? Ẹ wèrè mú ẹni.
Bẹ́ẹ̀ ló ṣe sàn, bẹ́ẹ̀ ló ṣe sàn. Kí wọ́n gbọ́ nǹkan tó ń sọ. So ọkùnrin Gbádé yẹn ló ti ọwọ́ bọ̀ ẹ́ ní ẹnu tó ṣe ń kà bòròbòrò fún wọn. And let me surprise you, beautiful. Sórí ọkùnrin Gbádé tí o gbójúlé yẹn àti anybody on this planet, kò sí anybody nínú wọn tó ní right lórí property. Property ẹ̀gbọ́n wa ni, àfẹ́ tó bá fẹ́ kú dànù nìkan náà ló kù.
Tàbí tó bá fẹ́ ṣọ̀fọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún Adọ́lá, tàbí ẹni tó bá fẹ́ ṣe ọ̀fọ̀ mọ́, wọ́n wà tó lórí burúkú tó gbéra tó lọ rọ ẹjọ́ fún, kó lọ sọ fún kó ní mo jọ ṣépè fẹ́ méjì papọ̀. Ẹ̀jọ́ ní jèrè ọmọ ni, ẹ̀yọ́ lórí burúkú gbogbo. Ṣé wọ́n ní wàá gbọ́mọ mi? Wàá rí rẹ̀ láì lójú. N tí máa ṣe fún ẹ, ara ẹ̀ máa pè mí ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ìwọ ẹranko jàtijàti.
Wo bó ṣe rí, ó gbọ́kànlé ọkùnrin Gbádé ni. Máa jọ ẹ lójú o, máa jọ má try me, try me, go see wèrè.
Orí èmi gan aṣù ẹ nínú ilé tó wà yìí. Tẹ́mi ò bá lọ sí díẹ̀ ló máa kú.
Ẹ̀yà máa kú ẹ o. Ah, Adọ́lá, àyà máa kú ẹ mọ́ o. Ìwọ gbèrò lọ fi ẹjọ́ ìyá tó bí ọkọ tiẹ̀ sùn. Mọ́ mi o, ṣé dry cleaner ti kó àwọn aṣọ mi pé ṣó kó gbogbo ẹ̀ pé wá?
Yes, ma'am. Ó dà pé mo gbé.
Mo ní kẹ́ ẹ máa check ẹ̀ tó bá ti kó wọn wá.
Mummy.
The other time náà bí ò ṣe káṣọ mi pé wá nìyẹn.
Mummy. Ẹ wo Jídé dà.
Rọ́mọkẹ́. Ó yẹ kó àsìtìrù sálẹ̀ tàbí kó wà ní àárẹ̀.
Jídé! Jídé!
The other time mo rántí o, wípé kò káṣọ mi pé o yẹ.
Mummy, ẹ wò, ọ̀rọ̀ tí wàá di ọ̀rọ̀ ara wa báyìí. Mo ní pé kí n pe àkíyèsí yín sí ọ̀rọ̀ kan ni.
Sister mi.
Báwo ni jókòó? Ọ̀rọ̀ lórí property bọ̀dá mi dẹ̀ ni. Èmi fi pé a ti ń slow jù lórí ọ̀rọ̀ yìí o. Mummy, ẹ dẹ̀ mọ̀ pé wèrè ìyàwó ta fẹ́, ó dẹ̀ ti lọ ń rojọ́ kiri already fún àwọn èèyàn. Àwọn èèyàn kedere àlọ́lọ́gbọ́ wọn ò gbọ́ àbọ̀. I think we need to act fast on it because at the end of the day, so that we won't be the loser.
Rọ́mọkẹ́, loser àbí kí ló pè? Nídìí ẹrù mi, nídìí nǹkan mi, loser. Tí wọ́n bá sọ yẹn fún ó yẹ kí wọ́n náà ló jẹ́rìí ìyá tó o ní. It's just not possible. Kò sí tó jọ torí ipò orí bàbá ńlá kó ẹ̀kọ́ ló bọ́ ọmọ mi ṣiṣẹ́ ogún tó wà nílẹ̀.
Mummy, àwọn Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní pé kí ojú má rí ibi, gbogbo ara ní ògùn ẹ̀. Ẹ tẹ̀ wá wò ná, látàárọ̀ lèmi tètè wá ń ru ọ̀wọ́n, mo ti ń ronú kan pé bóyá mi mọ bá ṣe fẹ́ ṣe o, bóyá ká sọ pé a rí oògùn ká fi lé wọn lọ. Tá bá ti wá lé lọ, to the extent pé táwọn yẹn gan máa ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o mọ family wa rí? Ó máa ma sọ wípé òun ò mọ̀ wá rí ni, so that we can have everything to ourselves.
Mummy, Sherry, gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé ti tèmi, èmi ò bá ní ká lọ bá lọ́ọ̀yà. Kí lọ́ọ̀yà ṣe ògùn, kán pín tìyàwó bọ̀dá mi fún wọn. Wọ́n dẹ̀ fáwọn náà ní títí wa so that peace máa reign.
Ọmọ obi alára gbígbẹ kó lọ ṣe kí ni? Ṣé ní kó lọ pe ìyàwó ẹ̀gbọ́n ẹ̀, kó lọ pé kó máa bọ̀ mí, kó wá bá wa jókòó mọ̀lẹ́bí kájọ máa pín. Kí ló dé tí iyẹ̀ ò ti yẹ̀ sí rárá báyìí? Ọjọ́ pọ̀nà alára gbígbẹ àtòrí àjàjà ọ̀jà nípa ló ń jà lẹ́kùn ní òun arẹwà.
But mummy.
Shut up! Orí ẹ̀ ò pé ni. Wọ́n sọ̀rọ̀ tún sọ̀rọ̀. Ó jáde jọ.
Bóyá pọ̀lú bàbá lẹ̀ ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ yẹn, òun ló bá ọmọ mi ṣiṣẹ́ tó kó kọjá sí yàrá ẹ̀.
Kó sì máa gba etí ẹ̀ sí. Mọ́ mi ṣe ní nǹkan tẹ́ ń fà. Ṣé ní nǹkan tẹ́ ń fà? Ṣé irú eléyìí ó ti ẹ̀ kó wa gbà ìdí fọ́ọ̀sì dé ipò máa dá sọ̀rọ̀?
Ṣé bó bá mi ṣe irun mi ni ṣé èmi kẹnu ẹ̀ bọ̀rọ̀ ni? Ẹ Rọ́mọkẹ́, ọ̀rọ̀ wà nínú nǹkan tó sọ yẹn o. Àmọ́ ṣó mọ̀ pé wọ́n ní bọ́n ṣe gbọ́n lé ọkọ náà gbọ́n lé àlè. Tá a bá ní ká papọ̀ mo mú bá ṣe lè rìn. Tá a máa pa gbogbo ẹ̀ pọ̀, mo mọ àwọn tí mo lè lọ bá tán máa mú nǹkan méjì.
Àmọ́ táwọn náà bá jáde, tí wọ́n bá lọ kan ọwọ́ wa pé oògùn la sà sí, kò ní dà. Mi ò ní fẹ́ ká ṣoògùn sí bóyá ká pa àbí nǹkan kan, but ká tọwọ́ bọ̀ ní ọpọlọ. Ṣé tá a bá ti lọ pọ́ ọpọlọ ẹ̀ pọ̀ tó rí ẹ̀ yí, àwọn ayé ò ní mọ̀ pé àwa làwa ń di ẹ̀. Àtàwọn ẹbí ẹ̀ o, àtàwọn aráàlú, ń tọ́ máa ròyìn ni wípé ọkọ ẹ̀ tó ṣaláìsí, wọ́n á ní òun ló affect ẹ̀ tó fi wà mentally derailed. So ìyẹn mo support yẹn.
Ṣẹ̀rí mọ́mì, èmi ò fọwọ́ sí pé ká nípa fẹ́ yà ń wèrè tàbí ká nípa fẹ́ lóògùn fún. Ah, reason ni pé tá bá ní pé a lògùn fún, tó bá kẹ́ tó bá yá, ògùn máa sún kò. Tá bá dẹ̀ nípa fẹ́ yà ní wèrè náà, tó bá pẹ́ tó bá yá, orí ẹ̀ máa pé náà. Torí ẹ̀ bá dẹ̀ wá pé, then kí wàá ló wá ṣẹlẹ̀? I lose. Ṣẹ́rí, there are better ways to go about it. Nǹkan tí mo kàn feel nísìn ni pé ká wá ronú pé báwo la ṣe fẹ́ ṣe.
But Mr. Jide, so what do we do?
Ṣẹ́rí, nǹkan tèmi feel nísìn ni pé a máa need àti strategize ẹ̀ ni.
So, mo ti prepare àwọn file yẹn.
Okay.
Just okay. Okay. Sign sí ibi báyìí.
Okay.
Owó dáadáa o.
Uh-uh, trust me now. Thank you, sir.
Ṣé ẹ̀kọ́ tó máa sáyìn náà nìyẹn?
No, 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 no. Ìwọ náà sign sí ibi báyìí.
Ìṣọwọ́ ọmọ ni.
So, kí ló tún kù yẹn?
Ah ah, the main, the main.
Mo mọ̀. This ₦20 million.
Wow. Oh, money.
Serious money.
In fact, ẹ má jẹ́ ká parọ́ tanra wa jẹ.
Ah.
Ẹni tó ra lé ìfà lóko. This house worth 250 million.
Òótọ́ lẹsẹ̀ ìparọ́. Àwa gan mọ̀ pé ilé àti gbogbo nǹkan tá a ta mọ́. The furnitures, the cars and everything. Àmọ́ pé tí ò bá wọ̀ 250 million gan, á tún jù lọ. Àmọ́ ṣe rí, tá a bá pẹ́ lérí míkímí, èṣìnkèṣìn abáyọ̀ ń bẹ̀. Tá a bá ní ká ìṣe máa dúró de ẹni tó máa rà ní iye tó worth, a máa pẹ́ ń bẹ̀. Ah, then ní time, no time to check time.
Nǹkan tó tẹ̀sí ṣẹlẹ̀ ní pé olè ò kì í lose rárá.
Bẹ́ẹ̀ ni o lè lose.
Olè ra, ó lè mú nǹkan 5 million kó tà ní 1 million. But the fact pé 1 million máa wọlé sí lápò, ó ti tán.
Normal ká tiẹ̀ ní pẹ̀yìn kálẹ̀ wo owó ọmọ ni irú eléyìí tó wọlé sèmi lápò gan ò ní wọlé.
Now you are talking.
In fact,
20 million. Ẹ máa rà tá a máa fi dá.
Ah,
I'm very happy to deal with you.
same here.
Same here. Ẹ ṣé gan sir.
Ọlájídé, we are in money.
In fact, ó ga.
Ah, serious money.
We are in money.
Wọ́n gbé wọ́n dá.
Mo rí lẹ́jàre à. Báyìí.
Káàbọ̀ lọ́yà, ó jàre. A ti ṣe tá a fẹ́ máa lọ. Mi ò yọ kọ́kọ́rọ́ lẹ́nu ọ̀nà, mo kàn ti ilẹ̀kùn yẹn ní, àmọ́ kọ́kọ́rọ́ wà ń bẹ̀ àti kó gbogbo nǹkan ta nídàá ti kó.
Ok, èmi náà ní kí wọ́n á fi ilé hàn ẹni tó ra lé. At least téèyàn bá fowó ra òyì, òyẹ̀ kò kọ lójú. 20 million kì í sọmọdé owó. So wọ́n ní bóyá àwọn cars tó wà níbí, bóyá ó pé, bóyá mi ò parọ́, bóyá àwọn furnitures, everything, bóyá àwọn TV, bóyá gbogbo wọn pé síbẹ̀. Ó ní mo ní kí wọ́n á fi hàn wọ́n. Ok, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ẹ wo, ẹ wá, ẹ wá, ẹ mọ̀ ṣá, kèé sòkú, Ọlọ́run ní jẹ́rìí ara rẹ̀, Ọlọ́run fẹ́ fòótọ́ hàn ni. A ní ẹ mọ̀ ṣá ọ̀rọ̀ ọmọ wọ̀nyẹn tani ó ṣe tí èyí ní bá. Sọ fún pé kèé sòkú. Ọlọ́run ní jẹ́rìí ara rẹ̀.
Bọ́dá mi.
Kọ́lápọ̀.
Ọ̀rẹ́, nǹkan kan sọ sí mi lọ́kàn sí concerning what you said the other time. Love and family. Yeah. Okay. Mo rí bó ṣe elaborate irú love tó wà ní family ẹ̀ yẹn.
Ṣé o fi ìpín torí pé wà láyé ló jẹ́ kó máa rí i pé ìfẹ́ yẹn lè tẹ̀ yẹn?
My family? Ah no, forget.
No, because a lot of things máa ń ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tẹ̀yìn bá kú tẹ̀yìn kì í mọ̀ o.
Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ bá ṣe ń gbé ńsìn náà ni wọ́n máa gbé tí n bá lọ. Kọ́lọ́n jẹ́ ń dàgbà jù báyìí lọ.
Okay, good. Tó bá mọ̀ kó sure pé tó bá kú kò lè sí any problem no family ẹ̀, èmi fẹ́ place bet.
Bet.
₦1 million bet. Pé tó bá kú, tílé ẹ bá dàrú, màá jẹ bet yẹn.
Ah.
But tó bá kú, tílé ẹ bá remain bó ṣe filẹ̀ for just a week, wàá jẹ owó yẹn.
Owó ìmọ̀ sọ ni. Ṣó fẹ́ pa mí ni?
Mi nípa ẹ̀. I'm a doctor, so I know what I'm saying.
I know that.
Ló ṣe fílẹ̀ fún mi.
Ah. Àwọn ìwà jẹ́ ká gbàgbé yẹn. Ṣó fẹ́ gbé mi pamọ́ ni?
A máa pa ẹ́ náà ni, a gbé ẹ pamọ́, a dẹ̀ ní pa ẹ́. That's my job. Màá dé fún ẹ ní details, everything tó máa ṣẹlẹ̀ in your absence.
Mi ìwà kékeré láti ta tẹ́tẹ́ gbẹ̀yìn o, ṣó yẹ.
Ẹ máa sáré mi.
Eléyìí máa gba 1 million mi o.
Màá gba tèmi náà, màá díjú gbà ni.
Máa gba 1M mi o.
Màá gba tèmi náà.
Okay, deal.
Deal.
Ṣé ní mo ro ọ̀rọ̀ yìí títí títí tí mi ò ríro, mi ò lè sùn. Uncle. Ó ṣeé ṣe kó jẹ́ ẹni tá a gbójú okùn lé ò jẹ́ ní àgbà. Ó ṣeé ṣe. Mo fẹ́ kẹ́ túfọ̀ ikú mi. Ẹ sọ pé mo ti kú. Ẹ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé mo ti kú. Mo fẹ́ mẹ́ni tó ń fẹ́ mi lójú ayé mi, mo fẹ́ mẹ́ni tó ń fẹ́ mi lẹ́yìn mi. I want to know.
Ọ̀rọ̀ rí o, èyí mọ̀ ga. Ọ̀dà ká tiẹ̀ ní ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Bó o ló ṣe fẹ́ gba irú ẹnu mi láti sọ fún àwọn mọ̀lẹ́bí pé Joseph kú o, eléyìí ẹ̀ ní. Àti gbàgbọ́ fún gbogbo mọ̀lẹ́bí ńkọ́, ṣé wọn ò ní fojú rókù rẹ ni? Àbí wọn ò ní sin ọ́?
Ẹ wò, ẹ wò, ó ṣeé ṣe. Ó ṣeé ṣe, mo ti bá dókítà mi sọ̀rọ̀. Bá ṣe máa rìn, bó ṣe máa lọ, ó ti ṣàlàyé gbogbo ẹ̀ fún mi pátápátá. Nítorí ẹ̀ ni mo ṣe mú lọ́ọ̀yà mi wá. Ẹ̀yin ẹ̀kọ́ ti ṣe nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe, that's all.
Lọ́ọ̀yà, ń gbọ́.
Bẹ́ẹ̀ ni sà, ìgbà tó kọ́kọ́ sọ fún mi, ó bà èmi gan lẹ́rù. But mo wá consult àwọn doctor, wọ́n wá ló possible for the period tá a máa fi carry out gbogbo operation yẹn, ó possible pé in fact a tún lè sin gan táwọn èèyàn máa rò pé ó ti kú.
Ẹ tún sí.
Bẹ́ẹ̀ni.
So ṣe ti reason tí mo ṣe sọ pé ẹ̀yin kò ṣáà play role tí mo fẹ́ kẹ́ play. Ṣe ti understand ẹ̀sìn? Ẹ fi yòókù lẹ̀, ẹ dáadáa wá.
Ẹ mọ́ta, ẹ mọ́ta, ẹ dákun, ẹ mọ́ta.
Ah, bàbá ọkọ mi, ẹgbẹ́ ìjọ mo fìyọ́nú Elédùmarè bẹ̀ yín.
Ṣé rí gbogbo tẹ̀tẹ̀ kásílẹ̀ kó tẹnu mi jáde sí yín lọ́jọ́ yẹn? Bẹ́ẹ̀ ṣe kàyéfì ló jẹ́ sí mi. Èmi Àdùnní ni mo sọ tó tó bẹ́ẹ̀ sí mi tó bẹ́ẹ̀. Káàdé wa máa wo èṣù ló gbé mi wọ́n jọ́ tá à ń sọ yìí bí ẹ wo. Ẹ ṣáwọn ọ̀rẹ́ mi ìyá Gbóyèga. Ọmọ ẹ̀ ni mo gbowó bàtàbàtà kan rán níṣẹ́. Kò yé mi bí ìyá àtọmọ ṣe ṣòwò náà. Kódà ibẹ̀ ni mo lọ́jọ́ ẹ pé mo fẹ́ lọ́jà. Ní pé yín wọlé ni mo ní kí n wá jẹ yín. Ìkọ́ra yẹn ni mo fi sọ̀rọ̀ sọ.
Gbẹ̀nu rẹ sọ̀hún, èè ṣe èèyàn dáadáa. Aláìní làákàyè ni ọ́. Tí o ṣẹ̀ṣẹ̀ wá gbà pé o ò ní làákàyè rárá báyìí. O ti fẹnúlẹ̀ ní ìsìn òun fẹsẹ̀ kọ. Ara ń tàn wí nu. Bẹ́ẹ̀ yóò bá jogún gógún. Ìtànkìtàn ni ó mọ̀ pa. Ó dífá fún bàbá tí ó ń sún ọmọ rẹ̀ lópó. Ṣé o rí i pé gbogbo ogún ọmọ rẹ̀ ó ti dànù báyìí? Ó mà dùn mí fún ọ o. Wo bó ti rí bí àpò gàrí tí wọ́n fi tilẹ̀. Ara ń tàn sọnù. Ara ń tàn sọnù. Ṣé o rí i pé ilẹ̀ Ọlọ́run ìpẹ́ sú? Ọlọ́run ìpẹ́ múyàn. Tó o bá rántí dáadáa, ó rí i pé èmi fà ọ́ lé Ọlọ́run lọ́wọ́ ńjọ́ náà ni. Ọlọ́run náà ni wá ń dájọ́ fún ọ yìí. Wò mí.
Tí òwú aláǹtakùn tó bá digi, ó lè mọ́ digi o, ó lè mọ́ rigidi. Àmọ́ tó wu aláǹtakùn tó bá fi dèèyàn, dọ́yìn dọ́yìn ni ó dèèyàn. Ṣé o rí pé òwú aláǹtakùn dì ọ́ báyìí? Ìwọ ọ̀ràn tọ̀rọ̀tọ̀ yìí tó fẹnulẹ̀ tó wà ń fẹsẹ̀ kọ òmùgọ̀. Wo mi, mo gbọ́ gbogbo àlàyé rẹ, gbogbo atótónu rẹ ló yé mi o. Tèmi ni kí èmi ó bá Joseph sọ̀rọ̀, tí Ọlọ́run ní kí ó jẹ́ kó gbọ́.
Ẹ̀yin lẹ lọmọ yín, ẹ mọ bẹ́ẹ̀ ṣe bá nǹkan yín sọ̀rọ̀ tó ń gbọ́ sí i, kò tó bẹ́ẹ̀ kó kọ̀rọ̀ sí yín lẹ́nu. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin náà lẹ kú fún ní bàbá, ẹ jọ̀ọ́.
Ẹ̀mí mọ̀ sí gbọ́.
Ẹ dákun.
Ọlọ́run ó fún aṣọ.
Àmín.
Àwọn tó láyé ó fún aṣọ. Ẹlẹ́dàá ó jẹ́ kó gbọ́.
Àmín. Ẹ jọ̀ọ́ sá, ẹ ṣe bí ẹ máa tẹ̀lé mi báyìí ni.
Ah, wo mi, jẹ́ ẹsẹ̀kẹsẹ̀ náà ni wọ́n sì tẹ̀lé ọ lọ. Èmi ò rò ní síbẹ̀ ni ó ṣe sọ̀rọ̀. Èmi ní làákàyè. Sọ sọ kí ni ìṣẹ̀ máa.
Ẹ wò bẹ́ ṣe ń bẹ̀ mí lórí ọ̀rọ̀ yìí, mi ò like rárá. Ẹ má bẹ̀ mí. Ah, mi ò fẹ́ gbọ́ ẹ̀bẹ̀ kankan. Ṣé rí ká gbé Jésù kalẹ̀ kó wá bẹ̀ mí gan, mi ò ní gbọ́ o, mi ò ní gbà.
Omi dákun, dákun torí Ọlọ́run náà ni. Orí ọmọ àlèyàn lèèyàn bẹ̀ tí kì í gbọ́. Ọmọ àlèyàn náà la sì tún bẹ̀ tí kì í gbà. Dákun torí Ọlọ́run, mo tún bẹ̀ ẹ́ lẹ́ẹ̀kan sí i, fi gbogbo ọ̀rọ̀ wọn yá mi.
Ẹ wò, ṣé tó bá jẹ́ lórí ọ̀rọ̀ yìí mo máa di ọmọ àlè, mo ṣetán láti di ọmọ àlè. Bẹ́ẹ̀ ni ọmọ àlè gidi ni mí tó bá jẹ́ lórí ọ̀rọ̀ yìí. Kódà tó bá pariwo ọmọ àlè mi màá kọ́kọ́ dáhùn. Mo lè fún ọmọ àlè sẹ́yìn orúkọ mi gan. Ah.
Ara ilé ní bá ní mọ̀lámọ́dì. Wèrè lára àta ó pè é. Kíkùn tí wọ́n mọ̀ kùn síra wọn létí ni pé ṣé kò wá lẹ́ni tó lè bá a sọ̀rọ̀ láì gbogbo ẹbí wọn ni. Ẹbí tiwa ni ó sì jẹ́. Dákun torí Ọlọ́run, mo bẹ̀ ọ́.
Nǹkan tó bá mú ara ta kó pè. Ẹ̀gbọ́n, nǹkan tó bá mú ara ta kó pè. Ṣé níbẹ̀ ṣe ń bẹ̀ mí gan, ó ti fẹ́ máa gbòdì lára mi.
Joseph.
Ó ti fẹ́ máa bí mi ní ju bó ṣe yẹ lọ. Ẹ jọ̀ọ́, ẹ má bẹ̀ mí lórí ọ̀rọ̀ yìí mọ́.
Èyí ṣe tó mú ẹ̀gbọ́n mi tán báyìí. Ó sì fi gbogbo agídí nǹkan kan ó fi jọ ẹ̀gbọ́n mi bámú.
Ẹ bá ní nǹkan mi tẹ́ fẹ́ sọ, ẹ jọ̀ọ́ ẹ sọ. Tí nǹkan mi bá wà tẹ́ fẹ́ sọ, ẹ sọ, kò ń ṣe eléyìí mọ́.
Ah! Máa yin ìbájọ ní àbáyọ̀ náà ni. Ó kúkú fi gbogbo ẹ̀jọ́ ẹ̀gbọ́n mi tán pátápátá. Títí kagídí inú yìí náà. Dákun torí Ọlọ́run.
Ènìyàn lènìyàn yóò máa jẹ́.
Wò mí, ọmọ ṣe tán mójú le koko. Pèsè dènú wọn yàgbá kò.
Ẹbíkẹ́bí. Wàládégún,
Lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi, ṣé gbogbo ìlú ń bẹ́ẹ̀ sọ yìí? Joseph, you can't continue to do this. O ní láti dáríjì wọn. Look, your family are irreplaceable. Ṣé lómi lè ṣèyá fún ẹni?
Yes, sweetie, you're right. Òótọ́ ló sọ. But the fact that, I mean, wọ́n kàn lè rò ó, kó wọ́n gbé properties tí mo ní tà for just 20 million naira. 20 million naira. Ah, wọ́n á wò pé òkè àti wọ́ àtọmọ mi wọn kẹ́. Ṣó make sense ni? Ká tẹ̀ wá gbà pé nǹkan ta sọ pé ó ṣẹlẹ̀ sólódì mi ṣẹlẹ̀ lóòótọ́. Jọ ṣé bí wọ́n ṣe máa fìyà jẹ yín nìyẹn? I mean, wọ́n á ní kí n dáríjì wọ́n.
Joseph, ṣé bí mi ṣáà ni wọ́n fìyà jẹ ẹ́? Ó mọ̀ ẹ́ pé tó bá kọ̀ jálẹ̀ tó dáríjì ọ́, èmi làwọn èèyàn máa sọ lẹ́nu. Wọ́n níyàwó ẹ̀ kẹ́yìn ọmọ àtìyá síra wọn.
Jẹ́ káwọn ará àta náà wá béèrè pé kí ló ṣẹlẹ̀. Ká ṣàlàyé fún wọn bóyá wò ní léèyàn lẹ́yìn wa. Ah.
Okay, Joseph, okay, if not for anything, wo tí àǹtí mọ́mú mi, ó ṣàdúró tì mí. She really stood by me.
Máwọn mi wo ló ń sọ tó náà bára yà á ṣe kà inú òun náà dáa. Birds of the same feather ni wọ́n. Èmi ò bẹ́ẹ̀ jiyàn, tó bá fẹ́ ṣe anything fún ọmọ mi láti fi assist ẹ, lọ ṣe on your own. But for me, please, just leave me out of it.
Oh, please.
Okay, mo ti wá màmá rò.
Mo ti gbọ́ òde ń gbọ́n ẹsẹ̀.
Meaning?
Oh, Joseph, oye tó ń gbọ́n ẹsẹ̀.
Kọ́lápọ̀, jọ̀ọ́ ọkọ mi, wo Àṣìṣe ò kàgbà o, kò dẹ̀ kanjọ́ orí. Kódà kò ní nǹkan kan ṣe pẹ̀lú làákàyè àfẹnitọ́lọ́mbà fún un. Tó o bá ti ẹ̀rù gbogbo nǹkan mọ́ mi lára, ó tó oṣù 11 tí mo fi ru oyún ẹ̀ kiri. Mo ti ọmọ àyà mi tó mú kó wá ro tó jíjẹ ọdún 3 gbáko tí mo fi pọ̀n ẹ́ kiri. Dáríjì mi, ọkọ mi, jọ̀ọ́.
Ẹ wo mọ́mí, gbogbo ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ yìí ò necessary mọ́, ṣó ti yé yín sìn? Mo ti gbẹ́bẹ̀. Pàápàá jùlọ ọ̀rọ̀ tí sweetheart mi bá mi sọ, ó wọ̀ mí létí gidigidi gan. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan tá à ń wí kọ́ là bá máa wí rárá. Ṣé ń gbọ́ mi? Now, mo gbẹ́bẹ̀, but ó ní conditions. Alákọ̀ọ́kọ́, àtẹ̀yìn àtàwọn àbúrò mi àti ẹni ẹbí, kò sí anybody tí mo lè bá gbé mọ́. Ẹ lọ jókòó. Ẹ lọ jókòó.
Èmi kò mọ gbogbo wa yẹn.
Sátánì ni.
Olórí burúkú yẹn ni.
Sátánì ni.
Olórí burúkú ni.
Sátánì ni.
Ó ní.
Ọ̀rọ̀ mi máa bí n bá mọ̀ nǹkan tí bá ṣe fún mi. Honestly.
Ènìyàn, ẹbíkẹ́bí wàládégún wàládé ogun wọn náà ní ó ènìyàn, ènìyàn ẹbíkẹ́bí ojú wọn pọ́n roro tó bá ti fẹ́ hùwà inú wọn. Ènìyàn, ènìyàn, ènìyàn ẹbíkẹ́bí. Àtìlá ó wá tó ogun ogun o ogun ee ilé ogun òun lógun jẹ́. Àti ìlà ẹ̀dá ó wá di pàtàkì. Wọ́n ṣojú irọ́ ni, wọ́n ṣojú wọn ò ṣẹ̀yìn. Irọ́ ni ẹni jogun kò dàbí ẹni ogún gbé. Omijé ojú rẹ̀ yóò parẹ́ ọ̀dájú láyé o ènìyàn.